Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ó lè ní ẹlẹ́rìí mọ́sà. Ó lọ bá ya wálé. Ló kọ́kọ́ títí aláyọ̀. Ọjọ́ kẹ́ni blessing mi. Títí aláyọ̀ ó kí ẹ. Congratulations, ó oríire. Títí aláyọ̀. Àjọkẹ́ ẹni. Ìyẹn jábọ̀ fún Phillips Olúṣọlá. Olúṣọlá Aláfíní nílùú ẹ̀ ilé. Ilé rí ló bí ẹ, ilé rí ló lọ́kọ. Ìyá títí aláyọ̀ Olúṣọlá. Adómiṣẹ́rí mọ́tò. Yẹ̀rọ ẹ̀kí ọlọ́pàá àmàjọ ọ̀làlọ́mí. Mọ́ṣídà. Àjọkẹ́, owó bàbá ọkọ ni. Ìdí ìtẹ́lẹ̀ aṣọ là ń lọ tọ́jú ẹ̀sìn. Àdìrú gbígbà mọ́ ẹ lọ́wọ́. Kó bá mi fi tọmọ àtọ́yè. Kó o bá kọ àdìrú. Kó o ta kó àdìrú. Ẹ̀yin méjèèjì. Ẹ lọ́ra yín tí dídọ̀jọ́ owó. Nínú àlàáfíà, nínú ọlá ńlá. Ọbẹ̀ tọkọ bá ń jẹ. Àjọkẹ́ kọ́ ọ̀rọ̀ wá sí. Obìnrin tó bá ti sùúrù ló pẹ́ láyé. Alálàáfíà, alálàálọ́lá. Àjọkẹ́ ẹni. Ayé ọmọ mi ni Abdulhamid. Ọmọ ilé polo lérò. Yusufu elépo. Ó ṣe ó blessing mi, blessing mi. Mo kí ẹ blessing mi,
Blessing mi.
Blessing. Àjọkẹ́ Adé mi.
Blessing mi.
Ìyàwó àdìo. Owó nàbí àmì dà.
Blessing mi.
Ó wọnú rẹ́kọ̀d. Wàsíù Àyìndé. Ó láyé pẹ̀lú bàbá ẹ̀. Ó láyé pẹ̀lú màmá ẹ̀. Ó tún láyé pẹ̀lú ọmọ.
Blessing mi.
Lẹ́sìn, ọmọ mi lówó làbí mi o.
Blessing mi.
By virtue of that, bàbá ọkọ ẹni mo jẹ́. Mo wá bàbá àdúrà tọ́jú ọmọ mi dáadáa. Tọ́jú ẹ̀ fún mi.
Blessing mi.
Títí àláyọ̀.
Blessing mi.
Ìyàwó àláyọ̀.
Blessing mi.
Àjọkẹ́ ọmọ Phillips.
Àwọn náà papọ̀. Ọlọ́jọ́ owó lajú sáyé. Ṣé iṣẹ́ Ọlọ́run wà?
Lórí ọ̀kìn.
Owó lajú bíbí ò dá ṣe fọ́ owó rà.
Ẹ̀sìn mi.
Kò dá ṣe fọ́ owó rà.
Owó làbí.
Owó lajú bíbí ò dá ṣe fọ́ owó rà.
Owó làbí.
Àdìo. Abdulhamid okú oríire.
Owó làbí.
Bàbá ẹ ló ní kí ẹ.
Owó làbí.
Ọmọ bàbá bá wí tó bá gbọ́. Òun náà, apá ẹ̀. Akápá ẹ̀ sókè àdé orí.
Ọ̀kìn.
Òní lọ́jọ́ orí rí ẹ. Òun lẹ́bí. Aya tó mú wálé, apá ẹ̀ lọ́jọ́ alẹ́. Ọkọ yìí ò ní bá kú sẹ́wọ̀n. Ẹ̀yin náà, ẹ padà wá ṣerú ẹ̀ fọ́mọ.
Owó làbí.
Àti ìyá ẹ̀, àti bàbá ẹ̀. Àwọn méjèèjì ní kí ẹ.
Owó làbí.
Àwọn aláṣẹ wájà. Wọ́n ní kí ẹ.
Owó làbí.
Owó lẹ́bí. Ó kú oríire.
Owó làbí.
Ó kú oríire.
Owó làbí.
Ọkọ̀ mẹ́sì.
Ọkọ̀ mẹ́sì mi.
Àdìo, ọkọ̀ Àjọkẹ́ Adé mi.
Ọkọ̀ mẹ́sì mi.
Ọ̀rọ̀ ìyàwó ẹlẹ́sàn oṣù. Àjọkẹ́, tó o bá jí lóòrùn kó tọ́jú lé o. Ìwọ̀n kọ́ máa jẹ lásìkò ní kó ọkọ̀ jẹ́ òun máa máa jẹun bínú. Tìtorí mi, ìyàwó tó ń tẹ́ka lọ́rùn lójoojúmọ́. Obìnrin tó bá tẹ́ka lọ́rùn lójoojúmọ́. Wọ́n sọ fún Àyìndé wá sí ìwúyọ́ máa gbàdúrà ọkọ mi. Àjọkẹ́, má bọ̀ wá àtọ̀ ọ̀pọ̀ ẹlẹ́rìí. Má bọ̀ wá àtọ̀ ọ̀pọ̀ ẹlẹ́rìí. Lẹ́sìn gbogbo ẹbí ẹ̀ kó tọ́jú gbogbo wọn. Ilé àti ti lé ọmọ ò gbọ́dọ̀ ṣojo. Pẹ̀lú confidence, wàá máa bọ̀ máa dúró, wàá máa bọ̀ máa dúró. Ọdún aláyọ̀ nínú ilé tiẹ̀. Ìbejì méjì ọ̀fẹ́. Èrè ìyàwó kò ní tákò méjì. Àwọn ará ẹ̀kọ́ mọ̀ àbí o. Lẹ́sìn.
Mẹ́sì mi.
Ìyàwó aláyọ̀.
Mẹ́sì mi.
Ayọ̀wọ́ là.
Ayọ̀wọ́ làbí.
Okú oríire. Okú oríire.
Tìyàwó ẹ̀ o.
Congratulations ẹ̀.
Fún tìyàwó ẹ̀ o.
Owólabí Abdulateef Owólabí oníbàbà púpọ̀. Bàbá ìyẹn láti kékeré. Iṣẹ́ òun bàbá ẹni láti wò lówó. Ẹ̀ka tẹ̀kọ́ olówó òkìtì. Èèyàn kì í àyíké kọ́kọ́ bàbá bí. Òótọ́ ni Làtìfù bàbá ìjọba oníṣẹ́ wo ní ìlànà àwọn méjèèjì kówó pé kówó pé kówó pé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.